Ológun lolúwa, Olúwa ṣá lórúkọ rẹ̀. Èrò 2020 àjọmáṣe ní o. Èrò 2020 lórí afẹ́fẹ́. Prophetess Káyà Ọládèjì, General Evangelist CAC gbogbo àgbáyé, oníkàjòkó sílé kádẹ́rí iṣẹ́ ìyanu Ọlọ́run. Èrò 2020 orí afẹ́fẹ́ láti máa ṣe lórí Facebook, lórí Twitter, lórí Instagram àti lórí YouTube. Àjọ máa ṣe ni o. Ológun lolúwa, Olúwa ṣá lórúkọ rẹ̀. Èrò 2020 àjọ máa ṣe ni o. Èrò 2020 lórí afẹ́fẹ́. June 22nd to 27 tó máa lágbára. Iṣẹ́ ìyanu ńlá máa ṣẹlẹ̀ lórí afẹ́fẹ́ warawara. Oṣù àtàjẹ́ máa kà ìyẹn lórí afẹ́fẹ́ bòròbòrò. Prophetess Kaya lórí Facebook, Prophetess Kaya lórí Twitter, Prophetess Kaya lórí Instagram, Prophetess Kaya TV lórí YouTube. Ológun lolúwa ṣálákórí tọdún èyí. Olúwa ṣá lórúkọ rẹ̀. Èrè 2020 àjọ máa ṣe ni o. Ológun lolúwa, Olúwa ṣá lórúkọ rẹ̀. Èrò 2020 àjọ máa ṣe ni o. Èrò 2020 lórí afẹ́fẹ́. Ológun lolúwa, Olúwa ṣá lórúkọ rẹ̀. Èrò 2020 àjọ máa ṣe ni